Akíntóbi Akínpẹ̀lú, MC Love TV. Welcome to MC Love TV. Relax and enjoy our programs. Watch, like, subscribe, and share to others.
All right, thank you very much for joining us on MC Love TV today. We want to talk about stages in relationship. There are five stages in relationship that we must talk about. Ìpele márùn-ún ní ìpele ìrìn àjò ìfẹ́ ló pín sí, tó sì jẹ́ wípé gbogbo wa la gbọ́dọ̀ mọ̀ ọ́n, ká sì mọ irú ìpele eléyìí tá a wà, ká lè bá a mọ bó là á ṣe ṣe tá a sì bọ́ sí ìpele eléyìí tó kàn. Five stages in relationship. Number one, in attraction stage. That is stage one. What do I mean by attraction stage? Stage yìí, ibẹ̀ gangan ni a ti máa ń pàdé ara wa, tá a ti máa ń sọ fúnra wa wípé mo nífẹ̀ẹ́ rẹ, o nífẹ̀ẹ́ mi. Táwa méjèèjì tá wàá sọ wípé ó dá o, a ti di ọ̀kan ṣoṣo, a máa jọ rìnrìn àjò ìfẹ́. Tá a bá tún wá jọ rìnrìn àjò ìfẹ́ yìí, attraction stage mọ̀ mọ́ dùn pọ̀ o. Nítorí wípé a mọ̀ kẹ́ra wa lójú, kẹ́ra wa nímú, ìgbà náà là á mọ́ call ara wa ní gbogbo ìgbà, tó jẹ́ wípé bá a bá fẹ́ sùn gan-an, á call ara wa, bá a bá jẹun, á call ara wa, bá a bá ń ṣe nǹkan, á sọ fúnra wa, á fẹ́ ríra wa ní gbogbo ìgbà. Ìgbà yìí, ìfẹ́ máa ń dùn, ìfẹ́ máa ń lárinrin, gbogbo nǹkan máa ń lọ bó ṣe yẹ kó lọ, gbogbo ìfẹ́ máa ń dùn bó ṣe yẹ kó dùn. Nígbà yìí là á máa ń ṣe ìpinnu wípé èkùrọ́ lalábàákú ẹ̀wà o, àfi kémi àti ẹ ká fẹ́ra wa, àfi kí n bá ọ dọjọ́ ogbó, àfi kí n bá ọ dọjọ́ alẹ́. Àkókò yìí gangan là á máa ń sọ attraction stage. Ìgbà yìí ni ó di wípé á pera wa lọ́sàn-án, á pera wa lóru, á pera wa láfẹ̀mọ́júmọ́. Gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ nínú ìsẹ̀mí ayé wa là á máa sọ fúnra wa. Ìgbà yìí là á máa ń pè ní attraction stage. Stage one ni o. Stage àkọ́kọ́ tí kọ́kọ́ máa ń wà nínú ìrìn àjò ìfẹ́ nù. Í máa dùn mọ̀ràìn mọ̀ràìn. Bá a bá ṣe bí eré bí eré láwọn stage yìí, a lè ṣe é tá a fi bọ́ sí inú ìrìn àjò ìfẹ́ gangan, eléyìí tó ń pè ní marriage. Attraction stage ní máa ń fà á tá a fi máa ń nípinnu láti ṣègbéyàwó, láti wà papọ̀, láti dìkan náà títí ayérayé. Àmọ́ ṣá o, stage one yìí, tá a bá wà bẹ́ẹ̀ nínú ìrìn àjò ìfẹ́, dandan ni kí stage two ó dé o. Kí wá ní stage two? Òun là ń pè ní conflict stage, misunderstanding stage. Ìgbà yìí gangan là á máa ń rálèébù ara wa. Ìgbà yìí là máa ń ní gbólóhùn asọ̀. Ìgbà yìí là máa ń ní gbọ́nmi sí omi ò tó. Ìgbà yìí ni à máa ń rí àwọn àṣìṣe ara wa. Ah, o ti ní ìgbéraga jù, ọ̀rọ̀ ẹnu rẹ ò tiẹ̀ dáa. Bí n bá mọ̀ bẹ́ẹ̀ ni, ah, ṣé wàá sọ pé ìwọ ni mo fẹ́ fẹ́? Ìgbà yìí là máa ń rálèébù ara wa. Ìgbà yìí nìjà máa ń ṣẹlẹ̀. Ìgbà yìí ni gbọ́nmi sí omi ò tó máa ń wáyé. Ìgbà yìí gangan là á máa ń sọ wípé ah, ǹ bá mọ̀, ǹ bá mọ̀ ti ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó, ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ìfẹ́ ló jẹ́ wípé stage two ní tí máa ń wá sópin. Stage two yìí, béèyàn ò bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, tí ò bá mọ̀ wípé stage kan ni nínú ìrìn àjò ìfẹ́, yóò fi bẹ́ẹ̀, yóò sì fi ba ìrìn àjò ìfẹ́ rẹ̀ jẹ́, yóò sì wá sópin bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ìfẹ́ lóde òní, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, stage two là á ti máa bọ́lẹ̀ nínú ọkọ̀. Ìyún ni conflict stage, ibi gbólóhùn asọ̀, gbọ́nmi sí omi ò tó, ibi tá à ti máa ń rálèébù ara wa, ibi tá à ti máa ń ní àwọn gbólóhùn asọ̀, ibi tá à ti máa ń rí wípé kí ló dé tí ìwọ tiẹ̀ máa ń ṣe báyìí gan, kí ló dé tí ìwọ tiẹ̀ máa ń hùwà báyìí gan, bí n bá mọ̀ pé irú ìwà báyìí ló ń hù ni, ṣé mi ò wá fẹ́ ọ ni? Oríṣiríṣi àléébù là á máa rí ní àwọn stage yìí. Ìyẹn ni stage two. Ẹni tọ́lọ́run bá wá bá ṣe é, tí ò bá bọ́lẹ̀ nínú ọkọ̀ stage two yìí, conflict stage, tí ò bọ́lẹ̀ ńbẹ̀, tó tẹ̀síwájú nínú ìrìn àjò ìfẹ́ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ní máa bọ́ sí stage ẹlẹ́ẹ̀kẹta tá a mọ̀ sí healing stage. Healing stage yìí, ibẹ̀ là á ti máa gba ìtura gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí wa. Ní stage two, ibẹ̀ ni a ti máa gba ìwòsàn gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó kù díẹ̀ káàtó tí stage two tó ti dá sí inú ẹ̀mí wa àti àgọ́ ara wa tó ń ti ìhùwàsí wa. Stage three là á ti máa ń ní láti wá máa sọ pé ah, kò tiẹ̀ kúkú kò jọ mí lójú mọ́.
Tí wọ́n bá sọ pé, "Ah, báwo ni olólùfẹ́ yín ṣe máa ẹ̀ ẹ ṣáà fi í lẹ̀." Stage three nìyẹn. Ìyẹn túmọ̀ sí pé o ti wà healing. Gbogbo àwọn àléébù yẹn ó ti mọ́ ọ lára, gbogbo àwọn àléébù yẹn o ti rí ìwòsàn nípa rẹ̀, kò bà ọ́ nínú jẹ́ mọ́. Ìyẹn ni healing stage. Ẹni tí kò bá wá farabalẹ̀ dáadáa ní stage two, báwo ló ṣe fẹ́ dé stage three? Ọ̀nà wo ló fẹ́ fi gbà dé stage three? Kò sí bí ó ṣe ṣe é, nítorí pé stage three tá a sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ní èé láǹfààní láti débẹ̀, tó jẹ́ pé stage two ni wọ́n ti máa bọ́lẹ̀, which is conflict stage. Níbi tí wọ́n bá ti ní gbólóhùn asọ̀, tí wọ́n bá ti ń rí àléébù ara wọn, tí wọ́n bá ti ń rí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tí wọ́n wá ti ń wá mú wá sí ìrántí nípasẹ̀ ìhùwàsí àti ìsọ̀rọ̀sí, ibẹ̀ ni wọ́n ó ti bọ́lẹ̀ nínú ọkọ̀. Wọn ò ní láǹfààní láti bọ́ sí ìpele kẹta nínú ìrìn àjò ìfẹ́, which is healing stage. Healing stage yìí, ibẹ̀ la ti máa ń gba ìtura. Ibẹ̀ ni gbogbo àwọn ìkólọ tí máa ń padà. Ibẹ̀ ni gbogbo àwọn àléébù la ní ríro mọ́. Healing stage ni. Healing stage yìí, ẹ̀yin méjèèjì ẹ ti mọ̀wà ara yín. Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó kù díẹ̀ káàtó yóò ti di bárakú fẹ́yin méjèèjì. Tẹ́ Ọlọ́run bá wá ṣe é, tẹ́yin méjèèjì tẹ́ kúrò ní ìpele kejì, tẹ́ bọ́ sí ìpele kẹta, healing stage. Healing stage yìí gangan ni ó gbé yín dé ìpele kẹrin, which is team stage. Kí ni mo pè é? Team stage. Team stage yìí, ibẹ̀ gangan lẹ́ẹ̀ ti wá di ọ̀kan ṣoṣo. Yóò wá jẹ́ wípé ikú yín àjọkú, ààwẹ̀ yín àjọgbà. Ẹni bá bú ọ, ó ti bú olólùfẹ́ rẹ. Ẹni bá bú olólùfẹ́ rẹ, ó ti bú ọ. Ẹ̀yin méjèèjì, you will now be fighting for each other, not you will now be fighting, ẹ̀yin méjèèjì, you will now be fighting together, not to each other. You will be fighting together, not to each other. Are you getting me now? Ìyẹn túmọ̀ sí wípé nígbà tẹ́ ẹ bá wà ní stage yẹn, ẹ̀yin méjèèjì ẹ máa jọ jà papọ̀, yálà nínú ẹ̀mí tàbí nípa tara. Ìgbà yẹn lẹ́ẹ̀ máa jọ ja ìjàkadì papọ̀. Ẹni bá wá ń bá ọ jà, ní tó bá ti dojúkọ, ó ti dojúkọ olólùfẹ́ rẹ. You fight together but not to each other. Ìyẹn ní stage four. Ẹ̀yin méjèèjì ẹ ti di ọ̀kan ṣoṣo, tó jẹ́ wípé ní tó bá ti dé bójú yóò wá dé bámú. Ìgbà yẹn ni wọ́n máa ń sọ wípé ní tó bá bá lẹ́nu ọkọ rẹ̀ náà ló bá lẹ́nu ìyàwó, nítorí pé wọ́n ti dìkan náà. Ló fi jẹ́ wípé nígbà míì, tẹ́ ẹ bá wo àwọn tí wọ́n ti dàgbà nínú ìrìn àjò ìfẹ́, tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, ní tẹ́ ẹ bá sọ wípé daddy ṣẹ̀ yín, tẹ́ ẹ lọ fẹjọ́ sùn mummy, ní tí mummy ó sọ yóò tún máa gbè lẹ́yìn daddy náà ni, torí pé wọ́n ti wà ní stage four. They will decide together, they will think together, they will make peace together, they will fight together. Are you getting me now? So ìyẹn túmọ̀ sí wípé tó o bá ti láǹfààní láti wà ní stage four, stage four yẹn, ibẹ̀ lẹ́ tí máa ń ṣe papọ̀ ní ẹnìkankan ò ní ráàrin yín. Ẹ máa fight together, not to each other. Ẹni bá bú ọ, ó ti bú olólùfẹ́ rẹ. Wọ́n á ní, "Daddy, daddy, daddy ò mọ̀, wọn mọ̀ ṣe dáadáa sí wa, ṣé nítorí pàwọ́ àti mummy ń jà ní?" Bẹ́ẹ̀ ni, wọ́n bá ti wà ní stage four, bó ṣe máa ń rí nìyẹn. They do everything together to make their peace. The fifth one, the fifth stage is legacy stage. Ìpele ẹlẹ́ẹ̀karùn-ún là ń pè ní legacy stage, níbi tẹ́ ẹ ti fi ìpìlẹ̀ lélẹ̀. Ibẹ̀ legacy stage yìí, you've built home, you've built love. Ẹ ti kọ́ ilé yín pẹ̀lú ìfẹ́. Ibẹ̀ náà ti máa ń sọ wípé daddy and mummy wọ́n ti jọ wà papọ̀, ìfẹ́ wọn mọ̀ dùn o, ìfẹ́ wọn mọ̀ lárinrin o. They are together for years, they are celebrating their love and all of that. Ibẹ̀ ní ìpele karùn-ún. Láti wá dé ìpele karùn-ún kò easy o, torí pé bí ẹ bá ti lè bọ́lẹ̀ nínú ìpele kejì, òun ló fẹ́ẹ̀ difficult jù, the conflict stage, which is number two. The conflict stage, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ tí máa ń ṣubú. Tíwọ náà bá wá encounter conflict stage lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kó o mọ̀ pé stage kan ni o. Má máa rò wípé, ah, The first stage, which is attraction stage, tẹ́ ẹ ti lò sẹ́yìn, ah, ìfẹ́ mọ̀ dùn pọ̀ o, ìfẹ́ mọ̀ lárinrin o, bó ló ṣe wá jẹ́ sánsà sí ọ ni, ṣé nǹkan mú ọ ni, ṣó ti lójú ń ta ni, ṣó ò fine mọ́ ni, gbogbo èròkerò tó ń wá sí ọ lọ́kàn, má jẹ́ kó wá sí ọ lọ́kàn, torí pé stage kan ni attraction yẹn, stage kan náà ni conflict yẹn, ibi tó tí ẹ̀ ti ń ráṣìṣẹ́ ara yín, tẹ̀ tí ní gbọ́n mi sí omi òtó, tẹ̀ tí ní gbólóhùn asọ̀, stage kan ni. Tó bá ti wá lè jẹ́ kí stage yẹn tó lè overcome ẹ̀, tó jẹ́ kó overcome ẹ̀, dandan ni kó bọ́ sí the third stage. Tó bá sì fi lè bọ́ sí the third stage, àní-àní ò sí ńbẹ̀, the fourth and the fifth stage will be yours. I want you to know that whenever you are in stage two, it's the most difficult stage in relationship. Most of relationship ends in stage two. Don't let yours end in stage two. Stay focused, stay firm, and make sure you determine that you will overcome the stage two that you are now. Thank you, thank you very much. That will be all for now on MC Love TV. Don't forget to subscribe, share, comment, and like. God bless you. God bless you.
MC Love TV.